O ẹ̀rìn wá mo kérò ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ẹ̀sẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì lọ́wọ́. Àwọn èèyàn kan ń bẹ ń lé ọtí, àwọn èèyàn kan ń bẹ ń lé kùkúyè, àwọn èèyàn kan ń bẹ ń lé fàájì, àwọn èèyàn kan wà lọ́nà àsàlátù. Kí o sí méjì tí kálukú wọn ṣe ń bẹ̀, wọ́n fẹ́ rè kí Happy New Year ní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àtúnjọ rí ọjọ́ ọdún tuntun míì. Ìwòye ẹ̀sìn la ṣe rú ẹ̀kan ẹ̀ tá a láǹ ṣe resolution. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó mú wa bẹ bí ọ̀bẹ tí bẹ sú, ọba tó mú wa wà bí ẹ̀wà. Ògo ni forúkọ Ọlọ́run lókè ọ̀run. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, mo tún dé bíi sẹ́mi. Òní ni, òní ni, òní náà ni, òní ni, òní yóò di ọ̀la. Má gbàgbé pé òní ni ọjọ́ tó parí ọ̀sẹ̀, òní ni Sátọ̀dẹ̀. Bákan náà, òní lọ́jọ́ tó parí oṣù. Bákan náà, òní lọ́jọ́ tó parí ọdún, ògbólógbò ọdún 2022. Láìpẹ́ láì jìnnà la máa rí bọ́ sínú ọdún tuntun tá a pè ní 2023. Látìgbà náà láti máa kíra wa Happy New Year sir, Happy New Year ma. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ Ọlọ́run tún kà wá máwọn alààyè ọkàn.
Fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá.
Bí èèyàn bá fẹ́ gbọ́ ẹ̀dọ̀ kí Yorùbá, ó yẹ kó mọ̀ pé àyín lòun ó ti gbọ́.
Àní bó ṣe wí bó.
Bọ́ ọ bá fẹ́ gbọ́ odù tó fẹ́ gbé wì tó sòwúdò, àyín ló ti gbọ́.
Sọdùn kọ́.
Àwọn èèyàn mọ̀ pé mi kọ́ wọn mọ̀ pọ́lọ́ ń ọba ní.
Òṣùpá ó.
Wọ́n àmọ́ ìta ni mẹ́ta ló bí mi kí n mọ jẹ́ kí n mọ já mọ́ gan pé kì í bá ṣe wíwà láàyè Ọlọ́run alààyè. Àwọn èèyàn kan fẹ́ kí n parẹ́ máyé láàbí iṣó. Ògo ni fún orúkọ Ọlọ́run tó pa mí mọ́. Ògo ni fún ọba tó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ mi láti January 1st ọdún tá a wà yìí títí di December 31st tí yóò parí nísìnyí nísìnyí.
Alákàndá mi mọ̀ dé.
Ọlọ́run ọba má jẹ́ kí ẹ̀mí wọ́ bá a parí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Bójèdè tó jinlẹ̀ o. Alólẹ́sẹ̀ ò gbọ́dọ̀ dùn mẹ́.
Ìṣẹ́jú 3 péré náà ló kù ká bọ́nú ọdún tuntun. Ìṣẹ́jú kan péré ló sì wà láàrin ikú àti ìyè.
My brother,
Ẹ̀mí wa ò ní bá ògbólógbò ọdún yìí lọ.
My sister.
Lágbára ọlọ́ àti mẹ́tẹ̀yìn lájọ kí Happy New Year tá à ń wò lọ́ọ̀kan yìí.
Ẹ máa bọ̀.
Wàhálà ìdààmú ò ní débálẹ̀ yín, kò ní mọ̀nà ilé tiwa náà.
O alóyà kájọ gbádùn.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Àkàndá o.
Mímí sínú mímí síta mi kì í sí agbára mi, Ọlọ́run nìkan ló lè ṣe. Jíjẹ àti mímu mi ń rọrùn, agbára mi ọ̀ka, Ọlọ́run nìkan ló lè ṣe. Lílọ bíbọ̀ mi nírọ̀rùn, agbára mi ọ̀ka, Ọlọ́run ọba mi nìkan náà ló lè ṣe.
Àkàndá mi mọ̀ dé.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní ṣẹlẹ̀ lójú wa, lẹ́yìn wa, à ń gbọ́n pa ọ̀pọ̀, à ń rí ọ̀pọ̀lọpọ̀, àárín pa ọ̀pọ̀lọpọ̀. Ògo ni fún Ọlọ́run, búburú kan kò ṣubú lù wá.
Alákàndá mi wọ̀lú wá.
Àwa àti wọn lájọ kí Happy New Year ní eléyìí tó kọjá. Àwa wà, àwọn ò sí mọ́. Orí ọ̀fẹ́ la ní.
Alákàndá ọ̀rọ̀.
Èmi àtiwọ́ àtàwọn lájọ kí Happy New Year torí kọjá lọ. Èmi ń bẹ, ìwọ wà, àwọn ò sí mọ́.
Alákàndá mi mọ̀ dé.
Èmi ń bẹ, ìwọ wà, òun ò sí mọ́.
Daddy, mummy.
Ọ̀rọ̀ wa tọ́pẹ́ bẹ́ẹ̀ lọ́jọ́ pẹ́ lọ. Àwọn èèyàn kan bẹ́ ń ṣọ́ọ̀ṣì lọ́wọ́. Ṣọ́ọ̀ṣì tiwa náà la wà yìí o, torí pé iṣẹ́ ìránṣẹ́ tiwa náà là ń ṣe yìí. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, òjíṣẹ́ Ọlọ́run ọba kan ni mí.
Kájọ gbádùn Àkàndá o.
Òjíṣẹ́ kan kò ní mí lànà tèmi.
Bójèdè tó jinlẹ̀ o.
Bó jẹ́ èdè tó jinlẹ̀, Àkàndá lónìí.
Ó lásà ò.
Àkàndá ní àṣà àti èdè Yorùbá ò gbọ́dọ̀ dì mẹ́rí.
Gbọ́dọ̀ dùn mẹ́rí. My brother, my sister.
Ọlọ́run ọba mi ń gbọ́, ìṣẹ́jú kan péré ló kù ká kúrò nínú ọdún tá a wà yìí bọ́nú ọdún mi.
Ẹ máa bọ̀ o.
Oh my God, oh my God, oh my God, èmi àti lájọ kíra wa kó Happy New Year, oh my God.
Lọ́yà kájọ gbádùn Àkàndá o.
Alákàndá mi mọ̀ rèé.
Alákàndá mi mọ̀ rèé.
Mọ̀dé o.
Alákàndá mi wọ̀lú
Màmá ti wọ̀lú wá.
Wá. Alákàndá ọ̀rọ̀ mo dóde o.
Happy New Year.
Àdá àdá tán ọpẹ́ olórí àdárèrè àrè lọ́wọ́ ẹ̀yìn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ẹ̀kẹ́ tó mú lérò, gbogbo ẹ̀yin òjìká tó gbẹ̀wò níyì, gbogbo ẹ̀yin títí ọ̀jẹ́ kórí ọ̀dà kó láago, gbogbo ẹ̀yin ètè tí ọ̀jẹ́ kéyìn ó dè sáná, gbogbo ẹ̀yin èjìká tó gbẹ̀wò níyì pátápátá, ọpẹ́ mi ò lópin lọ́wọ́ yín. Màmá pé tá a bá ti yin apó, tá a yin ọrùn, tá a yin ọsán, tá a yin ọfà, tá a sì yin òǹtàfà. Àkàndá, ká má gbàgbé ojú tá a fi sọmọ ẹranko bí ọ̀bá fọyọ́ pàgbẹ́ ẹranko ń gbó dáadáa. Gbogbo ẹni tó contribute positively to my life, to my career, to my job since January 1st, 2022, mo dúpẹ́ lọ́wọ́ yín pọ̀. Lọ́pọ̀lọpọ̀ ọgbà kìí ṣe pà ń gbà fúnra wa, a máa gbà fúnra wa náà ni. Bòjílà ò ríbi sáré fóòrùn, kò síbi tẹ́ fẹ́ tì mí sí, mo lẹ́ tì mí sí. Ọlọ́run ọba ló dá mi bẹ́ẹ̀, kò sì fi ṣe kà. Ọlọ́run ọba tó dá mi bẹ́ẹ̀, ó ní ìdí pàtàkì tó yẹ dá mi bẹ́ẹ̀. Congratulations, ladies and gentlemen, congratulations ẹ̀yin daddy, congratulations ẹ̀yin mummy, congratulations my dear sisters, my dear brothers, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọpẹ́ mi ò lópin lọ́wọ́ yín, and kádẹ̀jọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ọba tó mú wa rí ọdún òní. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé, ọba tó jí tẹ́nìkankan ò lè pa, ìwọ làwọ̀ mọ̀ fìyìn fúnra káríkì, ọba jàmọ́gbìpẹ̀, ọba tó mọ́jọ́ òní sojú wa, ẹ̀yin ló lọ́gbẹ́ àti gbogbo àpọ́nlé, ọba tí ń sin tẹ́nìkankan ò lè ṣe, gbẹgbẹ́nìkan tó fi náà ọ̀run ṣàkọ́gbé, ọba alágbára kàyéfì, ọba òrímì ṣe hìn, ọba tí gba baálé ilé taya tọmọ, gbogbo ọ̀nà ló jẹ́lẹ́gbòrò kẹ́ ọba. Òkúta wẹ́wẹ̀wẹ́ làwọn òkè ńlá ń jẹ́ bí ọba ṣẹ̀dá ti ń jẹ́ òkè. Omi ńlá tí poró ná, èmi ọ̀mọ́ ọ̀jẹ̀ lè pè ọ́ lórúkọ fèrèfèrè ọ̀láàrẹ òjọ kolombo ìhò rẹ ò sì farajá sọ àwọn. Mo pè ọ́, mo tún kì ọ́ títí tí bí ẹni pé bẹ́ẹ̀ gan ló ń jẹ́. Àṣejíjọ ló jọra wọn kì í sóhun. Ọba olórúkọ tó farasin katakata, bàbá àwọn òjò, ọba tí kì í kú, ọba tí ò lè bàjẹ́, àsọdúnmọ́dún, ọba àjídèwe, asọ̀rọ̀máyé, ọba àjíkíta ló tún tó pera rẹ̀ bẹ́ẹ̀. Olúwa ọba kábíyèsí, Ọlọ́run èmi ni ọba típa ọ̀tá ọ̀ká já, Jehova àràpá ńlá sapá owó, Jehova lisi, Jehova sama, ẹmọ̀rìjà ẹwà agbókọjá ogbó ọ̀rọ̀ gọ̀jọ̀gọ̀jọ̀ ẹ̀mí, ọba tí gbẹ́nu kó òrùjà fùkẹ̀fùkẹ̀. Ọlọ́run ọba mi nìkan ló lọ́pẹ́, Ọlọ́run ọba mi nìkan ló nìyìn, Ọlọ́run ọba mi nìkan ló ní gbogbo ògo. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Ọlọ́run wa. Oṣó ò tó bẹ́ẹ̀ o, àjẹ́ ò tó bẹ́ẹ̀ o, oṣó ò tó bẹ́ẹ̀ o, mo lájẹ́ ò tó bẹ́ẹ̀ o, bá mi ò tó bẹ́ẹ̀ o, má mi ò tó bẹ́ẹ̀ o, dádì mi ò tó bẹ́ẹ̀ o, mọ́mì mi ò tó bẹ́ẹ̀ o, pásítọ̀ ò tó bẹ́ẹ̀, àfáà wa ò tó bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Ọlọ́run mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè nínú ìgbésí ayé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àtẹ̀yin tẹ́ fẹ́ràn mi, àtẹ̀yin tẹ́ fẹ́ràn mi, àtẹ̀yin tí kì í fọ̀rọ̀ mi ṣeré, àtẹ̀yin tẹ́ mọ́ ń fọ̀rọ̀ mi ṣeré. Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ọdún tá a dáwọ́lé yìí, tá a dásẹ̀ lé yìí, ọdún ayọ̀, ọdún gbéga, ọdún tẹ̀síwájú, ọdún ohun mèremère ní ṣíṣe, òun náà ni yóò jẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ògo ni fún orúkọ Ọlọ́run. Ẹ̀yin gẹ́gẹ́ bí àìṣe mi, mo ní kí ni resolution mi fún ọdún tuntun? Ìwòye ọdún tó lọ lélẹ́yìí tí mo ṣe resolution pé ókè o, àlá mi fọ́dún tuntun lélẹ́yìí. Ìpele méjì ni àlá mi fọ́dún tuntun pín sí. Àkọ́kọ́ ni pé mo ní mo fẹ́ kọ́lé àṣà. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo ní mo fẹ́ ṣiṣẹ́ ọ̀gbìn, káwọn èèyàn wá kún mi lọ́wọ́. Wẹ́ kọ̀pẹ́ náà lóríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ tí àlàǹfààní àti ọ̀pọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan fìfẹ́ hàn nípa iṣẹ́ ọ̀gbìn, ṣùgbọ́n kò wà encouraging débi tá a lè dáwọ́ lé. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti rọ̀ mówó, èmi kì í sábà fẹ́ tètè involve nínú ẹ̀. And again, tí mo mọ̀ wípé n tí wọ́n fi ilẹ̀ kò ní tó láti ṣe iṣẹ́ ìhun láṣeyọrí, ìdí nìyẹn tí ó jẹ́ kí n dáwọ́ lé. Nípa tilé àṣà, ǹjẹ́ mo wá rí kọ́? N ò rí kọ́ dandan, ṣùgbọ́n mo rí dáwọ́lé. Ọpẹ́ ní fọlọ́run. Kékeré la rí kọ́.
Ògo ni fọ́lọ́run náà, because Ọlọ́run ò kì í so ní dán. A gbìyànjú, ṣùgbọ́n àlàǹfààní láti rí sí. Kí wàá resolution mi fọ́dún 2023? Resolution mi fọ́dún 2023 ó ní pé mo fẹ́ kúrò nípele tí mo wà, bọ́ sí ìpele míì. Ìpele wo mo wá fẹ́ bọ́ sí? Kí làwọn nǹkan ṣẹlẹ̀ rí tí yóò tọwọ́ Àkàndá ṣẹlẹ̀ lọ́dún yìí? Ẹ jẹ́ n fi sí suspense, kí n má sọ resolution mi fọ́dún yìí. Èmi àtọ́lọ́run ọba nìkan ló yé. Ẹ má tí ì jẹ́ kí n sọ, torí àwọn arógo ṣáájú ológo gbògo mólógo lọ́mọ fògo rẹ̀ wọlé tó lógo òfin ní lè kọrin ògo yin Olúwa lógo. Ọ̀sẹ́ nìkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run nìkan larógo ṣáájú ológo. Honestly, tí nǹkan ọ̀bá tí ì tásìkò, kò tí ì tásìkò ní kájọ pé. So to the best of my knowledge ṣá, Ọlọ́run máa ṣiṣẹ́ ìyanu nínú ọdún tá a wà yìí. Ìgbà tí ẹ bá ti ń rí, tí n bá ti ń dáwọ́lé àwọn nǹkan yẹn, ẹ máa rí. Ẹ má jẹ́ kí n sọ síwájú. Mo sáà mọ̀ wípé n ó kúrò nípele tí mo wà yìí, bọ́ sí ìpele kan, bọ́ sí ìpele míì tó dáa ju bí lọ láìpẹ́ jọjọ. Ṣé ẹ gbàgbé ìlú Ilé-Ifẹ̀ mo wà tí mo ti ń dábí ẹdun, tí mo ti ń rọ̀ bí òwe? Láyé ìgbà kan la máa fi bí tá a bá wà parọ́. Kò sí wàhálà, kò sí nǹkan kan, mímì kan ò ní mì wá. So lágbára Ọlọ́run, ìṣípòpadà ó máa dé nínú ọdún tá a wà yìí. Ń bo wá ni, kí ni ó ṣẹlẹ̀? Kò yé mi o, kò tí ì yé mi náà o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí n ò tí ì ṣe rí ni mo máa ṣe nínú ọdún yìí. Ọlọ́run ọba ni mò ń bẹ̀, bó ṣe fún mi lálàáfíà ara tó péye, tó fún mi ní bàlẹ̀ ọkàn, tó fún mi ní ẹ̀mí gígùn tí mo fi la ògbólógbòó ọdún 2022 kọjá, kó tó jọ̀ torí àánú ẹ̀, nínú àánú ẹ̀, kó tó yọ̀ǹda ọdún eléyìí tá a tún dáṣẹ̀ lé, kó tó yọ̀ǹda ẹ̀ fún mi. Mi ò lágbára láti sọ pé èmi mọlẹ̀ mí mi, Ọlọ́run ọba lónìí. Tọ́lọ́run bá ti wá yọ̀ǹda ẹ̀ fún mi, àjẹ́ pé á gbádùn ara wa tètè ọ̀sọ́kọ́. Mo kí n káàbọ̀ sínú ọdún tuntun 2023. Lágbára Ọlọ́run, gbogbo gbàtẹ́ kó dénú ọdún yìí kò ní fọ́, àwọn àwòtẹ́ kó dénú ẹ̀ kò ní fàya. Gbogbo nǹkan rere tẹ́ lé ní 2022 tọwọ́ yín ọ̀bá, lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ sì dáṣẹ̀ wọlé, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbé nǹkan rere ṣe. Ẹ̀ní gbèsè, ẹ̀ní gbégbè lágbára Ọlọ́run, ẹ̀ní rí dààmú, ẹ̀ní rogun ẹjọ́. Ntí yóò gàjàgbára yín lọ, àdánwò tí ó ga jù yín lọ, Ọlọ́run ọba ò ní gbé wá báyìí. Bí ó bá sí àdánwò, kò sí gbéga o. Má bẹ̀rù àdánwò kó lè bá a kó onípele tó wà. Ẹnikẹ́ni tí bá ti ń bẹ̀rù ìdánwò, onítọ̀hún ò ní dèpele tó ga. Ìdí ni wípé láti kó onípele tó wà ń, o ní láti fojú sun ìpele tọkàn nínú ìrìn àjò ayé ẹ̀ tó fẹ́ bọ́ sí. So congratulations once again, ladies and gentlemen, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo tọ́lọ́ mọ́ mi lára, tẹ́ ẹ dúró tì mí pé bọ̀bá ẹ̀ ò ní wà, ṣùgbọ́n ẹ já wo tọ́lọ́ mọ́ lára. Ọlọ́run alààyè yọba ń tó yín, ẹ̀ní dẹ́ni àná lágbára Ọlọ́run. God bless you all.
Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá, níbi títí tí jìjì ayé kọ́lé dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Àkàndá, mo kọ́lé mi sórí àpáta, ilẹ̀ mìíràn yanrìn ni. Kí la fẹ́ sọ lónìí tá a fi síde January 1st, 2023? Messi versus Ronaldo, Pele and others. Ta ni Messi? Ta ni Ronaldo? Ta ni Pele? Ta ni Maradona? Àti ọ̀pọ̀lọpọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n lámì, tí wọ́n lámì, tí wọ́n lápa káàkiri. Àkàndá wọn ò ní dá wa lágara. Tẹ́ ẹ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sẹ́yìn lórí àwọn agbábọ́ọ̀lù méjì yìí, Messi àti Ronaldo. Bẹ́ẹ̀ bá délé bọ́ọ̀lù, àwọn olólùfẹ́ aré bọ́ọ̀lù máa ń pín sọ́nà méjì.
Àwọn olólùfẹ́ Messi, àwọn olólùfẹ́ Ronaldo. Ọlọ́run wá dá Messi ní ẹni tó ní ọ̀tá jù. Ìdí ni pé àwọn tí kìí ṣe olólùfẹ́ Ronaldo, tó jẹ́ olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì, wọ́n tó máa ń kórìíra Messi. Ńlọ́wọ́ jẹ́ kí n sọ wípé àwa náà ní Messi nílẹ̀ Yorùbá, a ní Ronaldo nílẹ̀ Yorùbá. Messi versus Ronaldo, Messi versus Ronaldo wa, lára wọn láti rí Saheed Òṣùpá versus Pasuma, Pasuma Wonder. Lára wọn láti rí Kollington versus Barrister. Lára wọn láti rí Ọdúnládé Adékọ́lá versus Fẹ́mi Adébáyọ̀. Lára wọn láti rí Tóyìn Aimakhu versus Fúnkẹ́ Akíndélé. Lára wọn láti rí tatúni àwọn oríṣiríṣi èèyàn bẹ́ẹ̀ tá a máa ń pitch mọ́ra wọn. Àwa la máa ń create rivalry o, pé ẹ lágbájá ló dájú tàmẹ̀dùn lọ, tàmẹ̀dùn ló dájú làkàṣègbè lọ, irọ́ ni ló dájú, irọ́ ni òǹkọ́ ló dájú. And again, àwa là máa ń sọ pé lágbájá lówó ju tàmẹ̀dùn lọ, tàmẹ̀dùn lówó ju làkàṣègbè lọ. Meanwhile, ìkankan nu wọn rán wa ń sẹ́. Báwo ni Messi ṣe jẹ́? Báwo ni Ronaldo ṣe jẹ́? Normally, I am a Barcelona fan. Olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù FC Barcelona ní mí, ṣùgbọ́n trust me, mo lè wà sentimental a bit. Mi ò dẹ̀ ní wà sentiment, mi ò ní wà sentimental, mi ò ní fi sentiment kún nǹkan tí mo fẹ́ sọ, ṣùgbọ́n lọ́kàn yín, lójú yín, ó lè dàbí sentiment. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí pé mo fẹ́ràn ìwádìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tẹ̀lé club, bóyá torí pọ́rẹ̀ wọ́n fẹ́ràn ẹ̀, bóyá torí pé daddy wọ́n fẹ́ràn ẹ̀, bóyá torí pé ọ̀rẹ́ àlùfẹ́sọ̀nà wọ́n fẹ́ràn ẹ̀ ni wọ́n sì ń follow àwọn club. Mo follow Barcelona torí pé Barcelona ní wọ́n ní culture. Yeah, Barcelona dàbí ilẹ̀ Yorùbá ni ní Spain. Barcelona ní culture, Barcelona ní history, you understand? Now, wọ́n dá Barcelona sílẹ̀ ní 1899. Barcelona jẹ́ ìkan nínú àwọn club tó jẹ́ pé kò ní ẹni tó ní. Àwọn fans, àwọn supporters, àwọn ló ní, that is, àwọn olólùfẹ́ àrí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó jẹ́ ti Barcelona, àwọn náà ló ní Barcelona. Wọ́n máa ń pè wọ́n ní socios. Àwọn socios yìí, wọ́n ní iye tí wọ́n máa ń dá lọ́dọọdún láti finance club yìí. Wọ́n pọ̀ o, ṣùgbọ́n wọ́n máa ń dá €195 lọ́dọọdún, annually ní socios kọ̀ọ̀kan máa ń dá. So lára àwọn owó yìí ní láti ṣàwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ ní Barcelona, á ra player, á ṣe nǹkan kan ní ìmọ̀ wà, owó máa ń wà lápò board ṣá. Now, kí ló wá fà á tá a sọ àwọn méjèèjì di orogún ara wọn, àti Messi o àti Ronaldo? Ò ní wípé àmórí Ọlọ́run, àdẹ̀mọ́pẹ́ dú. Orí Ọlọ́run tá a mọ̀ ní wípé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé aláǹfààní láti rí àwọn méjèèjì ní prime time wọn. Majority àwa tá à ń jiyàn yìí, tá à ń lura wa lórí Messi, lórí Ronaldo yìí, a ò kì í ṣẹgbẹ́ ọ̀kankan nínú wọn. Achievement kan nínú àwọn méjèèjì tí èmi bá ní 5% nínú ẹ̀, ayé mi ti dáa. So owó àmọ́ ẹ̀ láti máa wá jà nítorí Messi, nítorí Ronaldo, dan kí n máa dúpẹ́ pé wọ́n entertain mi. Àti Messi àti Ronaldo ní kálukú wọn níbi tí wọ́n dá sí. And again, Kennedy tó jẹ́ kí n mú wá ni pé oríṣiríṣi ìjàkadì ní wáyé lórí àwọn méjèèjì, oríṣiríṣi àhesọ̀rọ̀ ní wáyé lórí àwọn méjèèjì, oríṣiríṣi ìfigagbága ní wáyé lórí àwọn méjèèjì. Ẹ̀kọ́ pọ̀ lára àwọn méjèèjì. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé ẹ̀kọ́ èmi personally, mo kọ́ ẹ̀kọ́ lára Messi, mo kọ́ ẹ̀kọ́ lára Ronaldo, mo dẹ̀ ń ṣàmúlò méjèèjì. Ẹ̀kọ́ tí mo kọ́ lára Ronaldo ni pé, ẹ̀kọ́ tí mo kọ́ lára Messi ni pé pẹ̀lú ẹ̀bùn èèyàn lè débi gíga. Ẹ̀kọ́ tí mo kọ́ lára Ronaldo ni pé pẹ̀lú iṣẹ́ àṣekára èèyàn lè débi gíga. Ẹ má sì mí gbọ́ o, Messi náà ń ṣiṣẹ́ àṣekára, Ronaldo náà ń ṣiṣẹ́ àṣekára. Lára ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn ni pé wọn ò rọ̀gbọ̀kú lé achievement wọn.
Ebi achievement máa ń pa wọ́n every year, year in, year out. Wọ́n fẹ́ gba trophy sí, wọ́n fẹ́ gba Ballon d'Or sí, wọ́n fẹ́ gba Pichichi, wọ́n fẹ́ gba Golden Boot, all those things. Wọ́n fẹ́ achieve more every year. Ńlọ jẹ́ kí wọ́n láǹfààní láti maintain a stage for close to 2 decades. Tabaníkàwò nìsín, rivalry àwọn méjèèjì kò tí ì sí rẹ̀ rí ní the history of football. Two guys, wọ́n dẹ̀ dominate Ballon d'Or. Àwọn méjèèjì ti gba 12, kò ṣẹlẹ̀ rí. Ronaldo gba márùn, Messi gba méje. So possibly Messi ń retí ìkẹjọ lẹ́yìn ìgbà tó ti win World Cup. So òní wípé àwọn méjèèjì táwa ń pìjì síra wọn yìí, lóòótọ́ ni rivalry ń bẹ láàrin wọn o, ṣùgbọ́n kò sí enmity láàrin wọn. Àwa la máa ń create enmity sáàrin wọn. Paper ni máa ń create ẹ̀, insinuation ẹ̀. Messi sọ báyìí nípa Ronaldo, ntí Ronaldo sọ, Messi ló fi báwí. Kò rí bẹ́ẹ̀ o. Àwọn méjèèjì ń drive ara wọn ni. My dear brothers and sisters, why tí wọn náà wá ẹnìkan nínú ọdún tuntun tá a bọ́ sí i, tí yóò mọ̀ fà ó sí rìn, tí yóò drive ẹ sí nǹkan rí, tó mọ̀ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tí yóò mú wọn náà láti lè sáré? Torí ẹni ayé ò bá lè ò lè mọ pọ́n sáré, ẹni tí ò dé sáré ò lè débi tó ń lọ. Anybody tó bá ti rẹ̀ nírè wípé èmi mo tó tán, èmi mo dá a báyìí, mi ò tiẹ̀ ní ìdìn kankan mọ́, ìpele tí mo dé yìí ní ìpele gíga jọ́nà ló ń tàn jábọ́. Ibi òǹgbẹ nǹkan gíga, ibi gíga gbọ́dọ̀ máa pa ẹ̀dá. Bíbélì ní lílépa, ó ní ẹ lépa, ní gbígbà ẹ gbà padà. Ẹnikẹ́ni tí ó bá lépa ò ní nǹkan tó fẹ́ gbà padà. So èèyàn gbọ́dọ̀ ní àwòkọ́ṣe, ọ gbọ́dọ̀ ní ẹni tí ọ máa wò, tí ọ máa mú ọ rìnrìn àjò. Anywhere tí n bá ń travel lọ, tí n bá ń drive, mo máa ń wo mọ́tò tó wà níwájú mi. Mọ́tò tí n bá ti rí níwájú, mo fẹ́ kọjá ẹ̀. So tí n bá wá rí mọ́tò míì tó bá ń rìn gbá mi, mo máa fẹ́ bá rìn, àjọ máa máa rìn lọ. Kì í ṣe pà ń compete, ṣùgbọ́n máa máa drive mi láti move dáadáa. Kì í ṣe pé mo máa ń sáré àsápajúdé. N tí mo gbìyànjú àti sọ ni wípé gbogbo nǹkan tí ẹ̀dá ní láyé ni Messi àti Ronaldo ní níkàáwọ́. Gbogbo nǹkan tí wọ́n lè ní tán lè fẹ́ láyé ni wọ́n ní níkàáwọ́, ṣùgbọ́n still wọ́n tún lè ibi gíga sí i. Now, ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa Messi àti Ronaldo. Ní láwọn àkókò kan, tá a bá wo Ronaldo jẹ́ agbábọ́ọ̀lù, kò sí bó ṣe fẹ́ràn bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tó tó máa lo kórìíra Ronaldo. Ó láwọn ìwà kan o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi sí láwọn ìwà kan tí ò dá, bí wọn náà sí láwọn ìwà kan tí ò dá. Anybody tó bá ti wà selfish, ẹni yẹn ó ní àlá fún nǹkan gíga ni. Ẹ kò pass sẹ́nìkan igbádogóje èrò wájà torí pé òun náà fẹ́ go ni. Ìyẹn ò kì í ṣẹ̀ṣẹ̀. Lóòótọ́, wọ́n ní mentality wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. And again, àwọn kankan máa wà tó máa ń jẹ́ fún team, àwọn kan máa wà tó máa ń jẹ́ fún personal honour. Ẹlòmíín nígbàgbọ́ nínú team honour than personal glory, because tẹ́ bá win ní match, team ló ní. Tó bá win ní best player of the match, ìwọ ló ní. Tẹ́ bá win ní trophy, team ló ní. Tó bá gba best scorer, highest goal scorer, ìwọ ló ní. Tẹ́ bá win ní Champions League, team ló ní. Bó o bá gba Ballon d'Or, ìwọ ló ní. So with that, personal glory ó yàtọ̀ sí team glory. Now, Ronaldo ti play fún different clubs. Mo gbọ́ pé ó ti sign fún another club nísìnyí. Ronaldo ti play fún Manchester United fún professional career ẹ̀. Lẹ́yìn ẹ̀ lọ wá sí Spain. Manchester United ló ti gba Ballon d'Or àkọ́kọ́, Spain ló ti gba mẹ́rin tó kù. Ìgbà tó dé Spain ní rivalry òun àti Messi ló dùn dáadáa, because eléyìí fẹ́ win fún team ẹ̀, eléyìí fẹ́ win fún team ẹ̀. Mo ti wo match tó yẹ pé Ronaldo score méjì, Messi score méjì. Rivalry àwọn méjèèjì ó promote football Spain. Ó wá jẹ́ ká máa pe game kan ní El Clasico.
The Classic, tó jẹ́ pé more than 500 million people ló máa ń wo game Barcelona versus Madrid every season. A máa gbá away, a máa gbá home. So èròǹgbà Barcelona ní láti na Madrid nílé, láti nà wọ́n níta. Èròǹgbà Madrid ní láti na Barcelona nílé àti níta. Ẹni tó bá win, ògo ni fún. Ẹni tó bá lose, disgrace ni fún. Kì í ṣe gbogbo club lórí bẹ́ẹ̀, ṣùgbọ́n torí rivalry tí ń bẹ láàrin Barcelona àti Madrid, Barcelona wà ní Catalonia, Madrid wà ní Spain. Barcelona fẹ́ ya kúrò lára Spain, Spain ò gbà kí Barcelona ó lọ. So whatever tí Barcelona bá ṣe tán bá mú jẹ lára Spain, oríyìn ni fún wọn. So with that, lẹ́yìn ìgbà tí Ronaldo kúrò ní Madrid, Ronaldo lọ sí Juventus. Àwọn yẹn máa sọ pé ẹ tí Messi náà bá dé, tó bá dára ẹ̀ lójú, kó ní okòó Barcelona. My dear brothers and sisters, kò sẹ́ni tó fẹ́ wà ní comfort zone ẹ̀ tó máa jáde kúrò níbẹ̀. One, Barcelona ló build Messi, Messi ló wá padà gbé Barcelona. Ní Barcelona máa sọ pé a ní three era. Era àkọ́kọ́ ni before Messi, era kejì ni during Messi, era kẹta ni after Messi. Àti rí before Messi, àmọ́ achievement wa. During Messi, àmọ́ achievement wa, àmọ́ iye trophy tá a gbà. After Messi ńlá tí ìkóòpù pẹ̀lú ẹ̀ láti ìgbà tí Messi ti lọ sí PSG lélẹ̀, tó túmọ̀ sí pé important figure ńlọ jẹ́ láàrin wa. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gangan ò ní pé comfort zone Messi ni Messi wà. Báwo ni ìgbésí ayé Messi ṣe rí? Báwo ni ìgbésí ayé tèmi àti ẹ̀ ṣe rí níbẹ̀rẹ̀? Do you like to be complaining? Ṣé bó ṣe complain lọ́dún tó lọ ló tún complain lọ́dún tá a tún wà yìí? Bó ṣe pẹ̀gẹ̀yàn lọ́dún tó lọ tó fi kó lójú kan ló tún pẹ̀gẹ̀yàn lọ́dún tá a wà yìí? No excuse for either success or failure. Tó bá succeed, ó wù ọ́ ni. Tó bá fail, ó wù ọ́ ni. Barcelona ra Messi at the age of 13 years. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rèé, wọ́n tọ́jú ẹ̀ because ó ní àìsàn kan tí ó bá mú kó yọké. Ó ní iye táwọn parent ẹ̀ máa ń ná every month láti rògùn fún, láti tọ́jú ẹ̀. Agbára wọn ò gbé mọ́. Oríṣiríṣi club ni wọ́n ń wá pé ọmọ ọdún 13, ó dẹ̀ ń try lóòótọ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n, àmọ́ bóyá owó wá ó fù ná. Barcelona lọ, Barcelona ra Messi. Now Messi wá dé, Messi wá ń dábí ẹdun, ọ̀rọ̀ bí òwe ní Barcelona. Barcelona cherish ẹ̀, Barcelona máa ń worship ẹ̀. Ẹ̀ wá ní kókó ní ó jẹ́ highest paid footballer. Ẹ̀ wá ní kókó ní comfort zone ẹ̀, kó lọ sí another place níbi tó ti jẹ́ pé ó máa lọ jẹ́ second fiddle. Now Ronaldo tó ń káàkiri, treatment tí wọ́n fún Messi ni Ronaldo fẹ́ kí wọ́n máa fún òun náà. Kò sí nínú wa tí yóò wà níbi iṣẹ́ kan tí wọ́n ń san good salary fún, tí wọ́n fún láwọn àjẹmọ́nú kan tó ń gbà láwọn sì ṣe lóòrèkóòrè, tó máa wá lóun fẹ́ kúrò lọ sí ibi iṣẹ́ míì láti lọ bẹ̀rẹ̀ ibi iṣẹ́ míì. Ní December tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló máa kú ìtíṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á di iṣẹ́ míì mú nínú ọdún tuntun tá a bọ́ sí yìí. Ó wà bẹ́ẹ̀ lóòótọ́. Tẹ́ bá wá bi wọ́n léèrè, àkọ́kọ́ ni pé wọ́n lè má treat wọn dáadáa níbi tí wọ́n wà. Ìkejì ni pé wọ́n lè má mọ iyì wọn níbi tí wọ́n wà. Ìkẹta ni pé owó tí wọ́n ń gbà níbi tí wọ́n wà ó lè má tó nǹkan kan. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé owó tí wọ́n ń gbà lè pọ̀, ṣùgbọ́n kó jẹ́ pé ibi tí wọ́n ń ná sí náà bẹ́ẹ̀ náà ló ṣe lanu kalẹ̀. Bóyá ọ̀nà jíjìn wọn ti ń ṣiṣẹ́ tán, ti ń gba salary tọ́pọ̀ tán, bá yọ owó mọ́tò wọn lóṣù, kì í ṣẹ́kù kankan lẹ̀, ni wọ́n fi ń ro pé lọ́dún tí ń bọ̀ àwọn wá sẹ́mi ṣe. Ó máa ń wà bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni players. Àwọn players kan wà tó jẹ́ pé wọ́n ti jẹ́ ọmọ bench, because tá a bá ti rẹ́ni tó good jù wọ́n lọ, tàbí tí player kan bá ti ní injury, táwa ní ká try ẹlòmíì, tẹ́ni yẹn bá ti da, ẹni tó wà ní bench yẹn ti jókòó sí bench nìyẹn. So ó jókòó bench fún season kan tàbí half season, ó máa fẹ́ ro láti lọ sí another club. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn players kan good tó yẹ pé oríṣiríṣi club ló fẹ́ rà wọ́n, àwọn náà ní lọ́kàn láti kúrò ní club tí wọ́n wà. La fi mọ́ ní transfer window, that is, player wo ló fẹ́ jáde, Player wo ló fẹ́ wọlé kí window tó open, club tí máa máa fojú sun player tán fẹ́ rà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, kí ló wá mú program yìí wá gangan? Ó ní achievement àwọn players. Ṣàṣà ní nǹkan tó yẹ kí Ronaldo achieve kó achieve láyé tí ò tí achieve. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa individual honour, Messi ní individual honour ju Ronaldo lọ. And ká tó sọ̀rọ̀ nípa individual honour, níbi 2012 ni mo jáde pẹ̀lú philosophy kan. Mo study àwọn méjèèjì, mo wá sọ fáwọn èèyàn tájọ́ máa ń wo bọ́ọ̀lù, mo ní ẹ má wo ní wo pé ọmọ Barcelona ni mí o. Mo ní Messi máa pẹ́ ní football ju Ronaldo lọ. Àwọn onírọ́ ni. Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Ah, mo ti fi sentiment kù. Mo ní no, ẹ farabalẹ̀ gbọ́ mi, ẹ jẹ́ kí n pẹ́ dẹ́ mi jálẹ̀. Kí nìdí tí mo fi wò ó pé Messi máa pẹ́ nínú football ju Ronaldo lọ? Ronaldo is more of a striker. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, winger ni. Wọ́n máa ń play lọ́wọ́ left, gègé wọnú, turn sọ right side, right leg ẹ̀ láti shoot. Ẹ má ṣe mistake o. Gbogbo ibi tí èèyàn fi ń score láyé ni Ronaldo ti good. Ó good lórí, ó good lẹ́sẹ̀ méjèèjì, ó good ní chest. Anything téèyàn fi lè score láyé ni Cristiano Ronaldo ló fi good. Messi náà, more of left foot ni màá ń lò. Ó máa ń fẹsẹ̀ ọ̀tún score náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but notwithstanding, ẹsẹ̀ òsì ni score ẹ̀ tó pọ̀ jù. Orí kọ̀ọ̀kan lẹ lè rí. Why? Ronaldo ga, Ronaldo sangun, Messi kúrú. Ẹni tó bá ga ló máa ń sábà rí orí lò dáadáa. So with that, striker ni Ronaldo. And kí ni analysis mi? Ò ní wípé tí Ronaldo bá ń ṣe training, ó máa ń pẹ́ ní gym ju Messi lọ. Messi ò kí ń sábà lo gym dàbí alára, because gbogbo nǹkan tí Ronaldo ń ṣe, fist ló fi ń ṣe, iṣan ló fi ń ṣe. Now, tó bá fẹ́ kàn bọ́ọ̀lù, ó máa kàn pẹ̀lú iṣan. Tẹ́ bá watch ẹ̀ dáadáa, tó bá fẹ́ shoot bọ́, ó máa gbá pẹ̀lú iṣan. Ó fẹ́ gbá free kick, ó máa gbá pẹ̀lú iṣan. Now come to Messi. Tẹ́ bá rí Messi, tí Messi bá fẹ́ score, ó máa dàbí ẹni pé ó ń play, ó kàn ń ṣeré ní gbòòrò, bí ẹni pé èèyàn ń gbá street ball. Ó máa fẹ́ score ball, á tún tap ẹ̀ wọlé. Ẹ máa wò pé ṣé wèrè lélẹ̀ ni? Ó lè fẹsẹ̀ sí bọ́ọ̀ ni, ó lè gbá shot ni. A fẹ́ gbá penalty, àròrà gbá bẹ́ẹ̀ ni pé ó ń ṣeré. Why? Torí pé ẹ̀bùn tiẹ̀ ni, bọ́lọ̀ ń ṣe dá nìyẹn. He does it easily. Ó máa play ball lọ́nà tó fi jẹ́ pé ẹ mọ̀ ò pé ṣé bọ́ọ̀ náà ń gbà yìí. Ó máa gbà lọ́nà àrà. Tó bá gègé, best dribbler ni. Tí Messi bá pass, a máa ń pè ní eagle eye passing. Tí wọ́n ò lè rí, Messi máa rí. Messi ò kí ń fún yàn ní passing tó máa fún ẹ ní problem. Tó bá gbá long passing, á fi sí ẹsẹ̀, á fi síwájú ẹsẹ̀ débi pé ò ní lálàsí. Tó bá lè score ẹ̀ déédéé, bọ̀ bá lè score ẹ̀ déédéé, ṣùgbọ́n kò ní fún ẹ ní stress. Ó máa gbé síwájú ẹ. So lára ẹ̀bùn Messi ni. Now, mo á wò pé tí Ronaldo bá ti ń dàgbà, tí ò bá ti lè score mọ́, kò síbi tó tún lè play sí ní midfield. Ronaldo kì í ṣe midfielder, like winger ni. Gbàtàgbà tí wàá ń dé, tí ò lè sáré, tí ò tó jẹ́ pé leg over gbogbo ara jẹ àwọn players tó kù mọ́, ó ti wá di number 9. Number 9 yẹn, kó fi bọ́ọ̀ sínú àwọn lásán ni. With that, Ronaldo ó ti wá ń diminishing return, ó ti ń dé tó máa dé bá gbogbo wa. Gbogbo wa pátápátá ni yọ̀ọ̀mọ̀ rẹ̀. Ọ̀rẹ́ sóbí àbí nǹkan kókó, ọ̀rẹ́ kóòtù wọ́n fi dá ṣọ́ọ̀ṣì lẹ̀, all those things. Kò sẹ́ni tí ò ní rẹ̀ láyé. Now, ó ti wá dé sí Ronaldo. Now Messi, ìyàtọ̀ Messi pẹ̀lú Ronaldo ò ní pé Messi can play from the right and cut inside. Messi can play from the left. Messi can play as number 9. Messi can play as first nine. Messi can play as number 10. Messi can play as midfielder.
Ó lè play as an attacking midfielder. Messi lè play as defensive midfielder. Do you know Messi lè play as a defender? So gbogbo àwọn nǹkan yẹn ni mo ṣí papọ̀, tí mo rò papọ̀, tí mo fi wo pé bọ̀bọ́ yẹn máa pẹ́ ní football ju Ronaldo lọ. Like Messi ti ń dàgbà kọjá kó fèsì lóòótọ́, ó sì ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, kó fèsì player mẹ́rin, player márùn-ún. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè fèsì player méje, ó máa gé gbogbo wọn, á dẹ̀ tún score. Ṣùgbọ́n nísìn ó ti mọ̀ pé àgbà ti ń dé. Messi wá jẹ́ intelligent footballer débi pé tí match bá ń lọ lọ́wọ́, Messi lè máa rìn láàrin field. Lọ́kàn yẹn máa believe pé ọ̀lẹ ni. No, Messi ń study game yẹn. Messi is like a coach on field. Ó ń study game yẹn, ó ń wo weakness defender, ta ló fast, ta ló slow, níbo ló ń lè gbà wọlé tí òun ní ní problem. So ó ń dúró de action kan péré láti change the entire game. So lára àwọn nǹkan yìí la fi lè sọ pé Messi yàtọ̀ sí Ronaldo. Lóòótọ́, style of football àwọn méjèèjì ó yàtọ̀ síra wọn. Ṣe understand? Now with that, àwọn èèyàn gbà mí gbọ́ngbà yẹn, ó wá tó ó wá dì sìn, àwọn èèyàn ẹ̀sẹ̀ wá realize pé òótọ́ ni mo sọ. That was 2012 ni mo ti sọ pé Messi máa pẹ́ football ju Ronaldo lọ. Ronaldo náà sì wà ní field, but kò dàbí mọ́. Now frustration ti dé ní Man U, ó sọ̀rọ̀ sí coach, ó sọ̀rọ̀ sí team, wọ́n lè kú ò. Ní World Cup, wọ́n gbé jókòó sórí bench, wọ́n jẹ́ kó perform, àwọn ọmọ kéékèèké náà jẹ́ kó perform. Frustration ti ń jẹ́ kó rude sáwọn èèyàn. Now Messi tiẹ̀, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pé Ronaldo ní failure. Mo wá ń sọ fún ẹ pé Ronaldo kì í ṣe failure. Yes, Kennedy tó fi jẹ́ failure, gbogbo trophy tó yẹ kéèyàn gbà ní Ronaldo ti gbà except World Cup. Now tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn wá ń complain wípé one of the greatest ni Messi, one of the greatest ni Ronaldo. Àwọn èèyàn kan sọ pé no, àwọn méjèèjì ò kì í ṣe one of the greatest, Pele àti Maradona ni the greatest footballer. Now okay, kí ni Pele ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka fún wa, but to the best of my knowledge, Pele was not as great as Messi. Maradona was not as great as Messi. Kennedy àjìyàn díẹ̀ ó ní wípé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, majority wọn ò rí Pele rí nígbà tó ń play. Now wọ́n nítorí pé Pele gba World Cup mẹ́ta, lára mistake tán ṣe ni wípé team mélòó ló ń play láyé Pele? That is number one question. Number two ni pé Brazil ní football ti bẹ̀rẹ̀. Brazil ti mọ bọ́ọ̀ gbá síwájú àwọn country tó kù, so automatically grace ń bẹ fún wọn láti win ní World Cup láìmọye ìgbà, because àwọn náà mójúlẹ́jà football. Like ngbà tí Pele ń play ball, 16 teams ló máa ń play World Cup. Tán bá ti mú first, tán mú second, wọ́n máa mú best loser, that is ẹni tó ṣe third, láti lọ sí round of 16. So with that, àwọn èèyàn wá ń rètí ẹ̀, but nígbà tẹ̀mí wo bọ́ọ̀lù àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Maradona try lóòótọ́ ní 1986, ó gba World Cup Argentina. Nǹkan táwọn èèyàn kì í wò ní wípé fúbọ́ọ̀lù kò ń ṣiṣẹ́ ẹnìkan péré, iṣẹ́ èèyàn 11 ni. Goalkeeper ní impact tiẹ̀. World Cup tí Argentina win nísìn, tán win lọ́dún tó kọjá yìí, kì í ṣe Messi ló win ní Argentina, ló win ní World Cup, kì í ṣe Messi nìkan ló win ẹ̀. Emiliano tó jẹ́ keeper wọn, kíkálukú wa ó lè bá a ga nídìí sẹ́ta báyàn láàyò. Well, Messi versus Ronaldo, n ò ní fẹ́ wọ́jìn jù báyìí náà lọ. Nta bá ní ká máa ka achievement wọn, Ronaldo ti win ní Ó ti ní bíi 30 trophies, Messi ní like 38. Ìyẹn kọ́ ló matter lọ́dọ̀ mi. Lọ́dọ̀ mi, mo gbé àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn. One of the greatest ni Ronaldo, one of the greatest ni Messi. Ibi tẹ́ bá to Pele sí, tẹ́ ẹ to Maradona sí, ibẹ̀ ní kẹ́ ẹ fi Messi àti Ronaldo sí. Ẹ jẹ́ ká yé jiyàn lórí àwọn méjèèjì. Lágbájá dáa ju tàmẹ̀dùn lọ, tàmẹ̀dùn dáa ju lágbájá lọ. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa wà ní era wọn that à ń enjoy àwọn méjèèjì. Bàbá wa enjoy wọn lọ́dún tí ń bọ̀, ká dúpẹ́ wọn bá ọdún tá a fi enjoy wọn, because kò sí player tó máa dàbí àwọn méjèèjì mọ́ ní century tá a wà yìí. Tó bá lè score goals bí Ronaldo, ọdún mélòó ló fi lè score ẹ̀? Lónìí ayé ń pariwo Mbappe, ẹ̀ ọ young talented footballer ni. Young talented footballer ni Ronaldo, young talented footballer ni Messi nígbà kan rí. Messi tún gba World Cup at the age of 35 years. Báwo ni Mbappe ṣe máa maintain stardom yẹn di time yẹn? And again, ìjọba ọ̀run Ballon d'Or ti di àfagbára wọ̀. Mélòó ni Mbappe lè gbà? Because eléyìí tí ń bẹ́ńtà yìí nìsín, Messi tún máa bá wọn dù ú. Kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí, Messi ó bá wọn dù ú, being the best player of the tournament fún World Cup, and again ó gba World Cup trophy lélẹ̀, tó túmọ̀ sí pé ó máa bẹ́ anybody compete nípa ta ni yóò gba Ballon d'Or. Well, ọ̀rọ̀ Messi àti Ronaldo tí mo ní kájọ fi kẹ́kọ̀ọ́, kájọ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, mo ní mo ti sọ láti bẹ̀rẹ̀ pé màá wà sentimental díẹ̀ because Messi ni player club mi tẹ́lẹ̀. Ó ní tó gbé kúrò ńbẹ̀ tó fi lọ sí PSG. One, èmi ò kí ń sábà invest time lórí nǹkan. Mo máa ń fẹ́ enjoy ara mi pẹ̀lú nǹkan yẹn. Like láyé ìgbà tí Nàìjíríà ń lọ sí World Cup, Cup of Nations, ta ni mo fẹ́ wò ń bẹ̀? Mo fẹ́ wo Okocha, mo fẹ́ wo Kanu, because Okocha máa lo trick tí mi ò rí rí. Mo fẹ́ enjoy entertainment aspect of football, and that is the reason why tí mo fi like FC Barcelona. Mo like any club tó bá ti ń gbé bọ́ọ̀lù sílẹ̀ gbá. Àtà bá sọ̀rọ̀ nípa club tó ń gbé bọ́ọ̀lù sílẹ̀ gbá, lẹ́yìn Barcelona, Arsenal, wọ́n máa ń gbé bọ́ọ̀lù lẹ̀ gbá ni. Man City, ó ń gbé bọ́ọ̀lù lẹ̀ gbá ni. PSG, wọ́n ń gbé bọ́ọ̀lù lẹ̀ gbá ni. Ajax, wọ́n ń gbé bọ́ọ̀lù sílẹ̀ gbá ni. Kennedy, àwọn wo la sọ pé wọ́n gbé bọ́ọ̀lù sílẹ̀ gbá? Club tó lè tap, tán lè gègé, tán lè pass, tán lè fi passing pààyàn. Kì í ṣe club tó fi player kan síwájú, tán wá ń sọ̀kò bọ́ọ̀lù sí látẹ̀yìn kọ́kàn sáà score, tó jẹ́ pé result nìkan náà wà after. No, I want to see the entertainment aspect of game. Mo fẹ́ kàn entertain mi. Entertainment yẹn lèmi bá lọ, kò ń ṣe score. Score ni result, result ni gbogbo wa after o, but before result, mo fẹ́ nǹkan míì. So láyé Ronaldinho ni mo ti darapọ̀ mọ́ FC Barcelona. Kéèyàn máa wá na Barcelona ní 20-0, mi ò lè jáde kó ń bẹ̀. I love their culture, I love their way of play, because Barcelona ti ní ìlànà bá ṣe ń play. Ọmọ tó bá ti jáde ní La Masia, ó ti ní ìlànà bó ṣe fẹ́ play. Ilé ẹ̀kọ́ football ni. Ibẹ̀ ni àwọn players ti ń graduate, ibẹ̀ ni Messi ti graduate. So ibẹ̀ àwọn Iniesta, Xavi, Piqué, Busquets, ibẹ̀ ni kálukú wọn ti graduate. Ansu Fati, ibẹ̀ náà ti graduate, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sergi Roberto àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀. So nínú nǹkan tá a bá ń ṣe, competition dáa o. Healthy, wọ́n ń pe competition kan ní healthy competition. That is, ó fẹ́ compete pẹ̀lú èèyàn, ò ní bànújẹ́ sí i, ò gbàdúrà kẹ́ni yẹn wálẹ̀. Competition yẹn dáa. Ǹgbẹ́ ah, ok, mo fẹ́ tó ẹni, mo fẹ́ ju ẹni lọ, kò sí nǹkan tó bá dé ńbẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá ní jẹ́ kí n débẹ̀, òun tó ń gbọ́dọ̀ ṣubú ni, òun tó ń gbọ́dọ̀ jábọ́ ni. Mọ̀mọ́ nírú àdúrà bẹ́ẹ̀ lọ́kàn.
Because tó bá ti nírú àdúrà bẹ́ẹ̀ lọ́kàn, dandan ni káwọn èèyàn kan náà nírú àdúrà bẹ́ẹ̀ lọ́kàn sí ọ wípé kí wọn náà jábọ́ nípele tó wà, káwọn náà lè bá a ga. Gbàdúrà wípé ẹnikẹ́ni tí bá ń bẹ lókè, kọ́lọ́run má jẹ́ ó wálẹ̀. Ọlọ́run ní jẹ́ kí wọn náà wálẹ̀ tó bá ti ń dépele gíga. So a kú ọdún o, a kú ìyèdún o, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún lókè pẹ̀. Tàbá ní ká máa drag ọ̀rọ̀ Messi àti Ronaldo lọ, ó pọ̀ gan. Mo lè mọ sọ trophy tí kálukú wọn ti gbà, tí Messi ti gbà, tí Ronaldo ti gbà, mo lè mọ kà á ṣiṣẹ́ tẹ̀lé, ṣùgbọ́n ó máa gba time wa. One of the greatest làwọn méjèèjì, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa football, everybody máa ń kọ́kọ́ sọ̀rọ̀ nípa Pele. Now, láyé ìgbà tí Pele ń play, tí Maradona ń play, ayé ìgbà yẹn náà máa fi fu defender méjì péré sẹ́yìn, wọ́n á lo midfielder mẹ́ta, striker mẹ́ta, winger méjì, that is 5-3-2. Unlike ní ìsìn tó jẹ́ pé gbogbo club ni wọ́n ti wá oríṣiríṣi ọ̀nà tó fi jẹ́ pé tán bá score lọ́dọ̀ yín, ẹ̀ ní score púpọ̀ lọ́dọ̀ wọn. Àwọn kan wà tó jẹ́ pé defensive ball náà ń play. Barcelona, attacking ball la máa ń play tiwa. That is, èròǹgbà Barcelona ni pé score méjì kí n score mẹ́ta, score mẹ́rin kí n score márùn, score mẹ́fà kí n score mẹ́jọ. Score me, let me score you. Ṣùgbọ́n kó jẹ́ mi mo máa ní score tó pọ̀ jù. Barcelona nìyẹn. But àwọn club kan wà tó jẹ́ pé defensive game náà máa ń play, ẹnìkan péré náà máa fi síwájú, wọ́n lè tó 4-4-2, that is mẹ́rin lẹ́yìn, mẹ́rin láàrin, méjì péré níwájú. Ẹlòmíì lè tó 4-2-3, 4-2-3-1, wọ́n á tó mẹ́rin lẹ́yìn, wọ́n á lo defensive midfielder méjì, wọ́n á lo attacking midfielder mẹ́ta, wọ́n á lo striker méjì láàrin. So àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá ní ká máa analyse bọ̀, gàmbàrí jẹ díẹ̀ kéyìn ó tó lóbì, kéyìn ó tó pọ́n nínú kóǹkan kóǹkan, ọ̀gá lòkété nínú kéèbù kéèbù. Ọkàn wù mí láti sọ̀rọ̀ nípa Messi àti Ronaldo, ká kàn fi yẹn ṣe comic aspect of the program, kọ́ mọ̀ jẹ́ pé ọ̀rọ̀ líle líle náà láàmú ẹ̀sán gbogbo gbà. Well, gódógbẹ̀tẹ́ everybody ń expect kó máa já, kì í sì dájú ni wọ́n sọ o, ṣùgbọ́n lágbára Ọlọ́run, òní ni ó kọ fíìmù Gbẹ̀ngà Adébóyè, òní ni, kò ní dọ̀la lágbára Ọlọ́run. Ẹjá kíra wa, ẹjá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó mójú wa rọ́dún, ọba tí ó dá wa sí ju òní lọ, tá a dàgbà, tá a dògbó, tá a ní kánjú kú lágbára Ọlọ́run. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní dé bá lẹ́yìn. God bless you all. Congratulations once again. A kú ọdún tuntun. Happy New Year, happy New Year, happy New Year. Bye gàrí o.